Nínú Zadul Ma'ad, níbi tá ti ń sọ̀rọ̀ nípa Amradul Qulub, àwọn àìsàn tí ó máa ń kọlu ọkàn, àwọn àìsàn tó máa ń kọlu ọkàn, wa amradul abdan, àti àwọn àìsàn tó máa ń kọlu ara. Èyí tá a sọ fún wa pé méjèèjì ní Islam ní ìwòsàn fún. Ìyẹn lè gbádùn lára, ṣùgbọ́n kí ọkàn rẹ̀ kó máa ṣàìsàn. Èèyàn sì lè gbádùn lọ́kàn, ṣùgbọ́n tó pé ara rẹ̀ yóò máa ṣàìsàn. So Islam ṣàlàyé kí la fi máa ń wo àìsàn ọkàn, bẹ́ẹ̀ náà sì ni ó ṣàlàyé kí la fi máa ń wo àìsàn ara. Nínú Al-Qur'an, Olúwa Jalla Subhanahu wa ta'ala ó sọ̀rọ̀ nípa al-asal, al-asal tí ń so yín. Olúwa ní fihi shifa'un linnas, ó ń bẹ níbi oyin, oyin tá a máa ń lá yẹn, ìwòsàn fún àwọn ènìyàn. Àwọn onímọ̀ ètò ìlera gbogbo náà panupọ̀ wípé oyin o, ìwòsàn ń bẹ níbẹ̀. Anábì sallallahu alayhi wa alihi wa sallam ó sọ̀rọ̀ nípa àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan pé tẹ́ bá lo eléyìí, tẹ́ bá lo eléyìí, yóò ṣiṣẹ́ fẹ́lẹ̀, yóò ṣiṣẹ́ fẹ́lẹ̀. Nítorí pé pẹ̀lú tánàbí sọ sallallahu alaihi wasallam, ìwòsàn náà ni nípa àwọn nǹkan tó sọ̀rọ̀ nípa rẹ̀. Fápẹ̀lú sọ̀rọ̀ nípa habatu sauda. Ànábì sọ̀rọ̀ nípa habatu sauda, black seed. Ànábì sallallahu alayhi wa alihi wasallam ó ní ìwòsàn ní gbogbo nǹkan àyàfi ogbó. Ìwòsàn ní gbogbo nǹkan àyàfi fún ogbó. Ní rìwáyà mi, ó ní ìwòsàn ní gbogbo nǹkan àfúnfún ikú ní habatu sauda. Ó sọ̀rọ̀ nípa zaitu zaitun, zaitu zaitun, òróró zaitun. Ànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ nípa òróró zaitun, àwọn iṣẹ́ tá a lè fi ṣe níbi àwọn sí ìwòsàn fún ara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo sì sí àwọn mùsùlùmí àná, àwọn náà látara ìmọ̀ tó ẹlẹ́rẹ̀ jalla subhanahu wa ta'ala tó fún wọn, àwọn náà ní ọ̀rọ̀ nípa pé tàbá mélè, tàgún mélè, a lè lò sí nǹkan báyìí. So ṣùgbọ́n tá bá débi àwọn àlàyé yẹn, a máa ṣàlàyé ẹ̀ síwájú sí i. Ṣùgbọ́n ibi tí ó tún wù mí ká tún sọ̀rọ̀ díẹ̀ nípa rẹ̀ lónìí, pàápàá jùlọ pẹ̀lú bá ṣe ń kà á lọ nínú tírà yìí, òun náà ni amradul qulub. Torí pé amradul qulub, àwọn àìsàn ọkàn, ó burú ju àìsàn ara lọ o. Àìsàn ọkàn burú ju àìsàn ara lọ. Kí èèyàn gbádùn lára, kí èèyàn gbádùn lára, kó mọ́ ṣàìsàn, kórí mọ́ máa fọ́, kẹsẹ̀ mọ́ dùn, kára mọ́ ro, ó kéré sí kí èèyàn máa ṣàìsàn ọkàn. Torí pé àìsàn ọkàn ó lè fa orí ibú fún èèyàn láyé àti lálùkìyámà. Àìsàn ara ayé nìkan ló mọ̀. Pápá ní ìsìn yẹn ní ọgbẹ́ lára ní ìsìn téèyàn nọ́ọ̀sì, téèyàn ń tọ́jú, ṣùgbọ́n ọkàn rẹ̀ dá sọ́lọ́run, ó máa ń sin lọ́run dáadáa, ìfi wọn ṣeré, gbogbo Ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo àgbọ̀ ó fara ṣẹ̀sìn. Ọkàn rẹ̀ bá lálàáfíà, sẹ́rí ọgbẹ́ tó ní lára yẹn, ayé nìkan ló mọ̀. A dẹ̀ sọ fún wa, ọgbẹ́ yẹn gan ó lè jẹ́ sábà bí kafaratu dhunub, ìhà ẹ̀ṣẹ̀ kúrò, ó lè jẹ́ sábàbí rẹ̀ fún. Ṣùgbọ́n àìsàn ọkàn, àìsàn ọkàn, maradul qalb, ó lè sún yẹn lọ sí kúfùrù, bá kúfùrù gan ni. Tó bá ti ní àìsàn ọkàn, ó ti wà ní agbègbè kó di mùnáfìkì, agbègbè kó di kèfèrí. Ó jẹ́ pé ìtọ́jú àìsàn ọkàn yẹn ó pàtàkì pọ̀, pàtàkì pọ̀. Islam fọ́ kékeré mú, Islam fọ́ kékeré mú. Tí wọ́n á sọ fún agẹ́bàṣe ká ìpè méjì làwọn àìsàn ọkàn yẹn pín sí. Alimọ́rọ̀dù ṣubuhatin wa shakkin, àìsàn ṣubha, kí nǹkan máa dàrú mọ́yàn lójú inú ẹ̀sìn, kó mọ́ yé èèyàn sí, kí nǹkan sáà mọ̀ sí gọ́gọ́ tẹ̀ láwọn èèyàn. Àwọn náà kúkú ń bá wọn ṣe àkúyọ ń kírun náà níbọ̀ kò yé sí. Ẹni mímọ kírun kò mọ tó ń kí, kò gbìyànjú kó kọ́ bóun ó ṣe kírun yẹn, kò gbìyànjú pé kí la máa ń kà lórí irun.
Tẹ́ bá káwọn èèyàn kan yẹ pé àtáyà tulilá bóyá sí wọ́n sọ ní àtáyà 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 látọ̀dún yìí màmá, látọ̀dún yìí bàbá, àwọn èèyàn kẹ́sìn, wọn ò kọ́ ẹ̀sìn, tí wọ́n kọ́ ayé. Ya'lamuna zahiran minal hayati dunya wa hum 'anil akhirati hum ghafilun. Àwọn èèyàn kọ́ nípa ayé, wọn ò fẹ́ kọ́ pẹ́ ẹ̀sìn, wọn ò fẹ́ kọ́ pẹ́ ẹ̀sìn. Wọn kọ́ mọ́ sọ pé kí ló dé àsìlè fi lárúbá kírun, ṣe kí lárúbá la fi mọ́ kírun? Ẹ̀sọ́ Ọlọ́run ò gbédè míì ni, Ọlọ́run gbédè míì, gbogbo èdè lọ́lọ́run bá gbọ́ síbò náà ni ó sọ gbogbo èdè kalẹ̀. Nínú àmì òun Ọlọ́run ọba lọ́dọ̀ yìí yẹn ni pé ikhtilafu alsinatikum, yíyàtọ̀ táwọn èdè yín yàtọ̀, nínú àmì tó lọ ẹdẹ́dà tó gbé kalẹ̀ ni táfìmọ̀ pé Ọlọ́run bàbá tó tóbi ni. Yorùbá mọ̀ sọ̀rọ̀, Ìgbò mọ̀ sọ̀rọ̀, Haúsá mọ̀ sọ̀rọ̀, a sì ní gbọ́ra wa, a kàn mọ̀ gbóhùn ni. Àmì látọ̀dọ̀ Ọlọ́run bá jalla subhana, gbogbo sáà fi ń sọ lédè kálukú wa Ọlọ́run bá gbọ́. Ṣùgbọ́n tó bá ti débi sọ̀lá, afẹ́ kírun, ó ní bẹ́ẹ̀ ṣe gbọ́tọ̀ sí lélẹ́yìí. Òun ló pa á láṣẹ pé tó bá ti rùkú o, subhana rabbiyal azim ní kó wí lẹ́ẹ̀mẹ́ta. Tó bá dé sùjúdù, subhana rabbiyal aala ní kó wí lẹ́ẹ̀mẹ́ta. Òun ló sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ lórí ahọ́n Ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Ìdí ẹ̀ sì lè kọ́ láàrin ọjọ́ 3 ni. Gbogbo tá a sọ ìwà kọ́ láàrin ọjọ́ 3. Mọ Fatiha, alhamdulillahi rabbil alamin. Tó bá ti mọ Fatiha, sọlá rẹ̀ ti dúró. Ànábì sallallahu alayhi wa sallam ní la salata liman lam yaqra bi fatihatil kitab. Kò sí sọlá fẹ́ tí ò bá kírun, sorry, fẹ́ tí ò bá kí Fatiha, tí ò kí Fatiha. Tó bá ti ké Fatiha tán, lọ sí rùkú, wí tó ẹgbẹ́ wí rùkú, lọ sí sujud, wí tó ẹgbẹ́ wí sujud. Kó dẹ̀ ká tashahud, sọlá ti tán. Ṣùgbọ́n ní àwọn èèyàn lára wọ́n ní èdè lábá la fi sọ. Olúwa tó dá wa, tó dá wa ló ní kó o fi lo èdè yẹn kó o fi sin òun. Tó bá tó mọ uniform káàkiri ayé, Chinese, India, gbogbo afẹ́ kí n papọ̀, kò ní sí problem. Ṣùgbọ́n mo rí àwọn tẹ́sì ló gbé wá pé èdè lábá náà lò èdè, torí pé ó fọ́ wọn lórí pé mùsùlùmí yẹn, èdè yẹn unite wa, èdè yẹn unite wa, ó unify wa. So wọ́n fẹ́ ká pín yẹlẹyẹlẹ. Ara tó sì lè jẹ́ ká unite pé ká lè dè kan tẹ́ pé òkè èdè yìí ó ní lingua franca tiwa, ní lingua franca tiwa. Kó lọ ẹ̀dẹ́dà kó ṣàánú wa. So kọ́ pa ẹ̀sìn rẹ̀. Ìta sọ débẹ̀ ni pé àwọn mùsùlùmí kan wọ́n ní àìsàn kan níbi nípa ẹ̀sìn wọn, ẹ̀sìn wọn ò yé wọn sí. Tàbí sọ́jọ́ sí gbogbo ẹ̀dá lóhùn ṣẹ̀sìn mọ́, ẹ lọ tú dáadáa, ó ní problem ní àìsàn kan ló ní, àìsàn kan ní. Lọ́dẹ́ náà kó wọ́n fi àìsàn kan yẹn kó wọ́n fi kàn wá. So mọ́rọ̀dù ṣubuhatin, àìsàn ṣubuha, àìsàn ìrújú, nǹkan mọ́ iye èèyàn sí, wàṣákìn, àti àìsàn iyèméjì, òun lálákọ̀ọ́kọ́ nínú ìran àìsàn ọkàn. Ìkejì ní mọ́rọ̀dù ṣáhàwàtìn, mọ́rọ̀dù ṣáhàwàtìn, àìsàn yòdò yín dé, ó fẹ́ gbádùn, ó fẹ́ gbádùn láyé, ó ní òfin múra sẹ́sìn dáadáa, ó fẹ́ gbádùn láyé ní òfin fẹ́ mọ́ kírun níbi tó ti yẹ káwọn èèyàn rí kó ń kírun. Ẹlòmíì wà lẹ́nu iṣẹ́, kò ní jẹ́ ká mọ̀ pé mùsùlùmí lòun, torí tó bá mọ̀ pé mùsùlùmí lòun, ẹ lè wọ́n bu lọ́sẹ̀ sí kíní kan, yóò àwọn yọ Ìsìlámù ṣe lójú àwọn kèfèrí. Subhanallah, mùsùlùmí yọ Ìsìlámù ṣe lójú àwọn kèfèrí, àwọn kèfèrí tí wọn ò ní là ọdún ò ní gbà wọn ilẹ̀ tó adíjọ́ gbé dànù kìyàmà. Ìsìlámù yìí sì ṣẹ̀sìn àṣẹ bò ń kẹlẹ̀. Ìdí ni tí èèyàn bá fẹ́ gba Islam, yóò ṣe ṣahada, ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammada abduhu wa rasuluhu. Á sọ jáde, ó lè sọ sínú kágbà, ó sọ jáde. Ẹ̀sìn wọn ẹ̀sẹ̀sìn bò ń kẹ́lẹ̀, torí pé sin Islam òun lẹ̀sìn lọ́dún lórí ẹ̀dẹ́dà jalla subhana. Ó ní wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ó lọ ẹnikẹ́ni tó bá lọ mú ẹ̀sìn míì tó yàtọ̀ sẹ́sìn Islam, àní gbà lọ́wọ́ rẹ̀, tó bá dàlù kìí àwọn inú àwọn olófò, àwọn tí wọ́n dára ní wa kúrò ẹ̀dẹ́dà kó ṣàánú wa. Ó sì ní wa man ahsanu qawlan mimman da'a ila Allah wa amila salihan Wa qala innani minal muslimin. Olúwa ní ta ló dáa tó ẹni tó ń pèpè lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba jalla subhana, wa amila salihan, tó dẹ̀ ń ṣiṣẹ́ olóore, ó ń kírun, ń gbààwẹ̀, ó ṣe àwọn iṣẹ́ dáadáa dáadáa. Wa qala innani minal muslimin, ní mùsùlùmí ni mí. Àwọn èèyàn mi ò fẹ́ mọ́, wọn ò lè fi Islam yẹn gan, wọn àmọ́ sí ń bòńkẹ́lẹ́ bòńkẹ́lẹ́. Islam yẹn jẹ́ káwọn èèyàn mọ̀ pé mùsùlùmí ni ọ́. Sọ tó wọ́n ń gbé Islam yẹn pamọ́, ó ní àìsàn yòdò yìí dé ayé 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 ń bà á lẹ́rù ni. Ayé ni ò jẹ́ kó fẹ́ fi Islam rẹ̀, ni ò jẹ́ fẹ́ fi hàn. Bẹ́ẹ̀ náà ni nǹkan yìí, ìgúrí ìgúrí ní àwọn àìsàn tí ó máa ń kọlu ọkàn ni. Olùdẹ́dà wa jalla subhana, ó sọ̀rọ̀ nípa àwọn àìsàn yìí, àwọn àìsàn ọkàn yìí, ó sọ̀rọ̀ nípa wọn nínú Al-Qur'an pẹ̀lú àwọn àyà tó pọ̀. Nínú ẹ̀nà àyà tó gbajúgbajà yẹn pé fi kulubihim maradun fazadahumullahu marada. Fi kulubihim maradun fazadahumullahu marada. Olúwa wa ní fi kulubihim maradun, àìsàn ń bẹ lọ́kàn wọn. Àwọn wo nìyẹn? Àwọn munafikun, àwọn munafikun. Olúwa kó ṣàánú wa, kó mọ́ ṣe wá munafiki. Ìfáàkì pín sí méjì. Ànífàákù al-i'tiqadi, nífàákù tó tinú ọkàn wá, ìwà sọ̀bẹ̀ sílùú látinú ọkàn. Òun náà nífàákì tó yẹ pé yudhihiru al-islam, ó fi Islam hàn sáwọn èèyàn, wa yubtinu al-kufra, ṣùgbọ́n fi kúfùrù sínú. Ẹjọ́ ń kírun ni, ṣùgbọ́n kèfèrí ni. Irú wọn làwọn tó jẹ́ wípé tó bá ní nǹkan kan ṣẹlẹ̀ láì dá sáwọn mùsùlùmí o, inú rẹ̀ ó dùn. Ẹjọ́ kírun ni òṣùwọ́n inú rẹ̀ ó dùn, kò sí òtẹ́yìn wọ́n tẹ́yìn bí sáà sọ fún pé gúlégúlé yín ti pọ̀jù sọ́tẹ̀, ó nìyẹn o, ó nìyẹn o. Àwọn mùnáfìkì i'tiqadi nìyẹn. Wọ́n làwọn olóògbé tó bá gbọ́ pé Islam ń lóòkè, inú wọn máa bàjẹ́. Tó bá gbọ́ pé àwọn kankan ṣẹlẹ̀ sí mùsùlùmí àbí tó ṣẹlẹ̀ sí Islam, inú wọn máa dùn. Nífàkù i'tiqadi nìyẹn. Wọ́n wà nífàkùn akbaru, wọ́n wà nífàkùn akbar, nífàkùn ńlá ni. Ọmọ mata ala dhalika dakhala an-nara khalidan fiha. Ẹni tó bá kú lórí ẹ̀ yóò wọ inú iná, kò ní jáde mẹ́mà tí láíláí, torí ó kúfùrù ni. Irú wọn bẹ̀ nínú wa wá ń sọ nípa wọn Al-Qur'an Suratu Nisa pé innal munafiqina fi darkil asfali minan nar walan tajida lahum nasira. Olúwa náà munafiki fi darkil asfali minan nar, ní jìgbùjìgbù nínú iná lọ́nà sàlẹ̀ lọ́nà làwọn ọmọ wa. Ó ní walan tajida lahum nasira, ó ní rí alárànṣe fún wọn. Làwọn afáàfi sọ́mọ̀ ẹ pé condition munafiki al-i'tiqadi ó burú ju condition kèfèrí lọ. Ẹni tó ń sin, tó ń ṣẹbọ lójú méjèèjì, táwọn gbẹ́lẹ́bọ ní kèfèrí ní odi ògùn odi òsà ló mọ́ lọ́ntì ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kéré sí ẹni tó ń pè rẹ̀ mùsùlùmí tá a jọ ń kínu, ṣùgbọ́n tá pé ọ̀tá ẹ̀sìn ni, tó jẹ́ wípé kèfèrí ni, tó wọ́n fara hàn bẹ́ẹ̀ pé mùsùlùmí nù, ọ̀rọ̀ rẹ̀ kéré sí. Bẹ̀rẹ̀ rẹ̀ kó ṣàánú wa. Kí ló dẹ̀ wà lọ́kàn ọ̀rọ̀ àwọn èèyàn yẹn? Alẹ́ márọ̀dù, àìsàn ní onífàzádàhùmùlọ́hù márọ̀dọ̀. Táìsàn yẹn bá fi lọ kàn yàn, àyàfi kọ́lọ́ ṣàánú èèyàn. Tó lórí ọba fi lè káànú èèyàn, àánú rẹ̀ kúrò lórí oúntọ̀hún, ziyada máa bá ìsàn yẹn ni. Ẹ̀ka yóò máa le sí ni, yóò kàn máa le sí ni. Tẹ́ bá ń gbá àwọn èèyàn kan lónìí tán sọ àwọn ọ̀rọ̀ gẹ́, ha, kí ló dé, kí ló dé, kí ló dé sọ àwọn báyìí? Ziyada tó fil marad ni, àlékún àìsàn ọkàn tó ń bẹ fún wọn ni. Olùdẹ́dà kí ó ṣàánú tàwa o, ó ṣàánú gbogbo mùsùlùmí o, kó mọ́ jẹ́ ká rí irú àìsàn yìí, kó mọ́ jẹ́ rí lọ́kàn o. Àwọn àyà mi wà tá a fà kó wa tó jọrú ta sọ yẹn, wọ́n torí àsìkò á fi ilẹ̀, á fi ilẹ̀. Àwọn mú àpẹẹrẹ àyà tó sọ̀rọ̀ nípa mọ́rọ̀dù ṣáhàwà, àìsàn yòdò yìí ní àwọn amúrú ẹ̀wà. Wọ́n ní faqala ta'ala, ibẹ̀ láti dé insha Allah. Olúwa wa wa tó ga jùlọ sọ yí pé yá nisa annabi, ẹ̀yin ìyàwó annabi, lastunna ka ahadi minan nisa, ẹ̀ dàbí àwọn obìnrin mùsùlùmí tó kú o. In.
Ittaqaytunna, ẹ máa bẹ̀rù Ọlọ́run, fala takhda'na bil qawl, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ má máa díhùn sọ̀rọ̀, fayatma alladhi fi qalbihi marad. Ẹ má máa díhùn sọ̀rọ̀ kí ẹni tí àìsàn ń bẹ lọ́kàn rẹ̀ kó má bàa máa tàn mọ́ yín. Ẹ má máa díhùn sọ̀rọ̀. Olùdẹ́dẹ́ jalla subhana ó sọ fún àwọn ìyàwó ànábì bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallam wa radiyallahu anhunna ajma'in, níta bá ń sọ̀rọ̀, kí wọ́n má máa díhùn sọ̀rọ̀. Áyà yìí ó sọ̀kalẹ̀ khususan bí nisa ìnàbí, ní tó ń bá wọn ìyàwó ànábì nìkan wí, sallallahu alaihi wasallam. Tó àní sọ pé ìyàwó ànábì nìkan ló ń bá wí, kò bá wọn ìyàwó àwọn obìnrin mùsùlùmí tó kù, kò bá wọn náà wí. Gbogbo obìnrin mùsùlùmí náà gbọ́dọ̀ máa ṣe kí ni o, kò gbọ́dọ̀ máa dín ń sọ̀rọ̀, torí pé ìlà tó máa wá fi sí gbogbo obìnrin ayé ló bá wí. Tẹ́ni tí àìsàn ń bẹ lọ́kàn rẹ̀, wọ́n bá máa gbẹ̀ngbẹ̀ yín. Ajẹ́pẹ́ tí ó mọ gbẹ̀ngbẹ̀ obìnrin olóbìnrin nígbà tó obìnrin kan bá ń sọ̀rọ̀ tí wọ́n ah, obìnrin máa fáyìn, wọ́n ṣe kí ẹni tí ó mọ gbẹ̀ngbẹ̀ rẹ̀, ẹni wọ́n ní o? Alladhi fi qalbihi maradun, ó náà lẹni tí àìsàn tó ń bẹ lọ́kàn rẹ̀. Ló dẹ́dà kí ó bọ́ jẹ́ káìsàn wà lọ́kàn. Mo gbàgbé ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo sọ pé ní fáàkì pín sí méjì. A ní ìtìkọ́dí, tó jẹ́ ti ìtìkọ́d tó pé kúfù akbar ni, ẹ bá fi lè ní gbére inú náà ni. Ìkejì ní nífàkù àmàlì, nífàkù tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́, ìkéyàn sọ̀rọ̀ kó parọ́, kí ẹ jàmbá àmánà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nífàkù ló náà. Gbàtàrà bí sọ sallallahu alayhi wa sallam tó ní ayatu munafikin thalath, pé àmì munafiki mẹ́ta ni. Ó ní idha hadatha kadhaba, tó bá sọ̀rọ̀ yóò parọ́, wa idha wa'ada akhlafa, tó bá sàdéhùn yóò yẹ àdéhùn yẹn, wa idha tumina khana, tó bá sì fàdéhùn sí lọ́wọ́ yóò jàǹbá àdéhùn yẹn, tó bá fi àmánà sí lọ́wọ́ yóò jàǹbá, yóò jẹ́, ó máa jẹ́. Sọ àfà wọ́n ní nífàkù tánà bí n bá wí mẹ́yẹn, nífàkù amálì ni. Òun èèyàn lè wọ lọ́tọ́ wọ lọ́wọ́, ṣùgbọ́n èèyàn ní gbére sínú náà. Ṣùgbọ́n tó burú jù ní tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀, ìta alákọ̀ọ́kọ́ yẹn, nífàkù i'tiqadi bẹ́ẹ̀ àkóṣà nùwà. Inshallah, tó bá di ìjókòó tó ń bọ̀, a bọ̀ sí agbami ọ̀rọ̀ lórí amradul abdan, àwọn àìsàn ara. A bọ̀ sí agbami ọ̀rọ̀ lórí àwọn àìsàn ara.